Èyí tí Buhari ṣe yìí tó lóòótọ́ o, kó máa wàá lọ. Nígbà tóun gbogbo bá rí bó ṣe fẹ́ẹ́ rí fún Nàìjíríà, bóyá ó wọgbà ni o, bóyá ó padà dáa ni o, àwọn kan wà tí wọ́n ó jìyà tí wọ́n ó padà jẹ́wé yámọ́. Ìyẹn náà làwọn tí wọ́n ń bájọba Buhari yìí ṣiṣẹ́, pàápàá àwọn alūkkóró, àwọn tí wọ́n máa ń láwọn ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fáráàlú, àwọn tí wọ́n ń rohun gbogbo tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n tí wọn ò ní sòdodo. Nǹkan ń bàjẹ́ sí i lójoojúmọ́, nǹkan ń dojúrú, ṣùgbọ́n ńgbà táwọn tí wọ́n ń bá Buhari ṣiṣẹ́ ò bá sọ̀rọ̀, wọn ò ní nǹkan ń dára sí i ni. Wọn ó sì sọ fún yín pé ìjọba Buhari yìí ló dára jù nínú ìjọba, àti pé kò síjọba tó ṣe dáadáa fún Nàìjíríà tó tó tiwọn. Ìjọba wo ló lè burú ní Nàìjíríà téyì táwọn ajínigbé ti ń jíìyàn gbé lọ́nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ ní gbangba òde lójú ọ̀nà tí gbogbo ayé ń lò? Irú aburú bẹ́ẹ̀ ò bá wa nílẹ̀ yìí rí. Ìjọba wo ló gbọ́dọ̀ burú téyì tó fọdún 8 sọ̀nà Èkó síbàdàn tọ́nà náà ó sì parí? Ìjọba wo ni ó burú téyì tówó dọ́là ń lọ sí bíi 1,000 lórí tiwọn? Bájínigbé ò bá jíìyàn gbé, àwọn tí wọ́n bá ń rìn lọ́nà ojúgbó, àwọn tí wọ́n ń falẹ̀ rìn, àwọn tá a mọ̀ táwọn ajínigbé ń gbé nìyẹn. Ṣùgbọ́n kájínigbé dúró nítòsí Gúrú Màràjì ní gbangba lójú ọ̀nà tílé ò tí ì ṣú, kí wọ́n sì kọlu àwọn èèyàn, kí wọ́n gbé wọn. Àrírú aburú báyìí rí ńlẹ̀ wa. Kájínigbé dúró nítòsí Ṣàgámù, kí wọ́n máa kọlu àwọn èrò tó wà nínú bọ́ọ̀sì. Kí ló tún lè burú jèyí lọ? Kí Fúlàní ajínigbé lọ́ọ́ káwọn èèyàn mọ́nú oko tàbí ibi tí wọ́n ti ń ṣiṣẹ́, kí wọ́n sì jí wọn gbé, kí wọ́n máa wáá béèrè mílíọ̀nù mílíọ̀nù lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n jí gbé yìí. Ìpalára wo ló jèyí lọ? Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ni ò lè lọ sóko wọn mọ́. Kódà àwọn àgbẹ̀ aládàá-ńlá paṣẹ́ ọ̀gbìn wọn tì, wọ́n jókòó sójú kan. Kò sóhun téyì yóò mú wá fún wa nílẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ ju ìyàn lọ. Nígbà tágbẹ̀ ò bá gbìnrìn oko, kí làwọn aráàlú ó rí kó? Síbẹ̀ àwọn tí wọ́n ń bájọba Buhari ṣiṣẹ́ ò ní kò sí kinní kan, kò sí ìdágìrì níbì kan. Àwọn tó kórìíra Buhari ló ń sọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n fọdún 8 sọ̀nà Èkó síbàdàn tí kò lórí yìí, ṣé bóun táwọn ajínigbé ṣe ń dúró síbi tí wọ́n bá rí pọ́nà ò dára tó nìyẹn, níbi tí wọ́n bá ti mọ̀ páwọn onímọ́tò ò ti lè sáré kọjá. Yàtọ̀ séyìí, ìnira tọ́nà náà ń fún gbogbo èèyàn lójoojúmọ́, pàápàá àwọn tí wọ́n bá ń lọ ṣiṣẹ́ ajé wọn lẹ́kọ̀ọ́. Ìnira náà pààyàn lọ́tọ̀, ká má tí ì sọ bó ti ń bètò ọrọ̀ ajé wa jẹ́. Bẹ́ẹ̀ sì béèrè lọ́wọ́ Babátúndé Fáṣọlá tó jẹ́ mínísítà ètò iṣẹ́ ọ̀nà, yóò sọ fún yín pé látọjọ́ tí wọ́n ti bóun, òun ò rírú Buhari rí. Gbogbo ìwà tó ń hù bíi tìgbàkejì Ọlọ́run ni. Owó dọ́là ṣe bí eré bí eré, ó gòkè àlọ. Nígbà tíjọba yìí dé, ohun táwọn Lai Muhammed ń sọ fún wa ni pé àwọn tí wọ́n kówó jẹ ló fà á, àwọn PDP ló ti bàlú jẹ́, àwọn fẹ́ẹ́ tún un ṣe láàrin ọdún kan ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́dún kan di méjì, ó ti di mẹ́ta mẹ́rin mọ́ wọn lọ́wọ́. Bá a sì ṣe ń wí yìí, ibi tówó dọ́là ò dé rí látọjọ́ tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀, dọ́là ti débẹ̀ o. Àbí ńgbà téèyàn bá ń fẹgbẹ̀rin náírà ra dọ́là kan, ǹjẹ́ tiwọ́ wa wá bá wa báyìí? Ó sì gbé bẹ́ẹ̀, a ní kinní kan tá à ń ṣe ńlẹ̀ yìí, àfi ká rà wọ́n wálé látòkè òkun. Owó dọ́là náà la ó sì fi rà wọ́n. Ohun tọ́jà gbogbo fi ń gbówó lórí Nàìjíríà lójoojúmọ́ rèé, tó jẹ́ bẹ́ẹ̀ bá rọjà kan ní náírà 10 lónìí, 20 náírà lẹ́ẹ̀ rà lọ́la. Kò sì sẹ́ni tó mọ̀ báyìí bóyá epo bẹntiróòlù wọn ni, bóyá àwọn kan sì kó o pamọ́ ni. Ńgbà tó jẹ́ dọ́là la fi ń rà á, ohun gbogbo lọ sókè, àfọwọ́ oṣù àwọn òṣìṣẹ́ nìkan. Nígbà tí Buhari yìí ti gbàjọba ẹ̀, kò sí kinní kan báyìí tẹ́nikẹ́ni lè tọ́ka sí pé ńdìí èyí ni wọ́n ti ṣàṣeyọrí tàbá ṣe yege. Gbogbo ohun tí í múnú aráàlú dùn, tí í fi wọ́n lọ́kàn balẹ̀, tí í jẹ́ káyé dẹrùn fún wọn, kò sẹ́yọ kan tá a lè tọ́ka sí ńbẹ̀ péjọba yìí ṣe. Ṣé títì ni? Ṣètò ààbò ni? Ṣètò ọrọ̀ ajé ni? Ṣẹléèwé ni? Ṣètò ìlera ni? Ṣéná mọ̀nàmọ́ná ni? Ṣeṣẹ́ okòòwò ni? Àbí ńbo níjọba yìí ti móríire kan báráàlú yàtọ̀ sí ìnira ojoojúmọ́? Ṣùgbọ́n síbẹ̀ àwọn èèyàn Buhari yóò sọ pé wọn ò rohun tó dára bí èyí rí. Ọlọ́run yóò mú wọn o. Gbogbo ẹni tó ń firọ́ bò bàjẹ́ mọ́lẹ̀, Ọlọ́run yóò mú wọn o.
Èyí tí Buhari ṣe yìí tó o, kó máa wàá lọ. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.